Pẹ̀lú àṣà Yorùbá Nation kì í ṣe OPC o. Tó ń pé kí ni jágbàgbà lórí ọ̀gẹ̀dẹ̀ yíya ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fi wo orí wa síbi títí ó bá lò títí ó lẹ̀ parí. Torí pé kí ni Yorùbá Nation kò lè gbà. Yorùbá Nation àwa ọmọ ìràwọ̀ Oòduà lásán bẹ́ẹ̀ wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Olúwa owó bàbá dání. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, olómi lẹ́tà Ìgbòho òòṣà. Ọkọ̀ Fúlàní, èṣù òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Ẹni kéré wúrẹ́ léwúrẹ́ so, kálábùtọ̀ bá gùtọ̀ so. Ojúlẹ̀kùn bá òyìn ìmúlẹ̀kùn lé. Lọ́mẹsàn lọ́mẹsàn bàbá lóníkẹ́ máa sọ̀rọ̀ nù. Àwa ní ìràwọ̀ Olúwa o. Àti wá ní ìrọ̀bà torí olú ọ̀rọ̀ mi lẹ́fẹ̀ẹ́ omi òsì bàbá nílé odò. Àti pé ṣe mọ̀ pé 100 ọdún làjàdá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì fi pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. A ò ṣẹrú mọ́. Àgbẹ̀ ìyàwó Ìgbòho òòṣà o, òòṣà o. Ìgbòho òòṣà o, òòṣà o. Tí máa ní ta ló ṣa Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì Ìgbòho òòṣà o. Máa ń tẹ́ yálẹ̀ bóyá ẹ̀ gbọ́ dáadáa. Ẹ fúnra balẹ̀ gbóhùn yìí o. Ó ní kọ̀ọ̀kan tí mo fẹ́ yọ ọ́nù orin yìí o, àti pé mo fẹ́ fèsì sí ọ̀rọ̀ tí Yorùbá Great TV or something tí wọ́n sọ, tá a mọ̀ sí Mr White, tó jẹ́ media Ìbà Gani Adams. Wọ́n sọ̀rọ̀ ní wọn bá mi jà, tó èmi náà máa ṣe kí ni màá sọ tèmi síta.
Gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Olúwe owó bàbá dámì. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, olómi lẹ́tà Ìgbòho òòṣà. Ọkọ̀ Fúlàní, èṣù òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Ẹni kéléwúrẹ́ léwúrẹ́ so, kálábùtọ̀ bá bùtọ̀ so. Ojúlẹ̀kùn rọ̀ o, ìmúlẹ̀kùn lé. Lọ́mísọ̀ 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 bàbá lóníkẹ́ máa sọ̀rọ̀ lò. Àwa ní ìràwọ̀ Olúwa o. Àti wá ní ìrọ̀bà torí olú ọ̀rọ̀ mi lẹ́fẹ̀ẹ́ omi ò sí bàtà nílẹ̀kẹ̀ odò. Àti pé ṣe mọ̀ pé 100 ọdún làjẹ̀dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì fi pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. A ò ṣẹrú mọ́. Àgbẹ̀ ìyàwó Ìgbòho òòṣà o, òòṣà o. Ìgbòho òòṣà o, òòṣà o. Tí bá ní ta ló ṣa Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì Ìgbòho ló ṣá o. Ee Masẹ́yà Entertainment TV. Bàbá lẹ́gbàá ṣe bẹ́yìn ẹni ní a máa lọ pé gbòòrò nílẹ̀ nílẹ̀ tó pẹ̀. Kò sí kọ̀ọ̀kan àti lọ àsìkò ẹni bá ní ká máa ṣe dé. Àrùbá nílé lọ́mọ ìràwọ̀ Olúwa o. Àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta làmì ṣe Sunday. Àwa láwo Sunday Ìgbòho, èèyàn máa ń gbẹ̀yà. Òdìgbà tó bá sọ fún mọ́ ará Yorùbá. Ẹni kéwúrẹ́ mẹ́wúrẹ́ so, alágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rẹ̀ ò ìmúlẹ̀kùn lé. Àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bíi Professor Bánjí Akíntóyè, bàbá kẹ́pẹ́ Professor Bánjí Akíntóyè, àníkẹ́pẹ́ èèyàn yèyé ojú máa lè, yèyé kúkú, màmá màmá lẹ̀jẹ̀ ẹyẹ onígorí ìtẹ́, ó ṣàìsàn láyé. Ìbàrẹ̀ bàbá Ẹ̀gbá ní gbogbo Ẹ̀gbá ìyá ará Yorùbá. Ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa ń bẹ̀rẹ̀. Freedom fighter na you be our own page. Mo Ẹ̀ sábẹ́lẹ̀ ìgbà ẹ̀ ó kú ṣe mi ò pẹ̀lú gbogbo àwọn mẹ́ta nínú ìlà Oòduà. Àní kéde wúrẹ́ mẹ́wúrẹ́ so, alágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rẹ̀ o, ìmúlẹ̀kùn lé. Ó máa pọ̀ létí anybody. Akure, this is a short one, this is a quick one. Mo fàsìkò yìí kí bàbá wa aláàánú mẹ̀kúnnù, bàbá wa kí a má jẹ́ àwọn èèyàn mímọ́ of Yorùbá land, bàbá wa ìyà tó ń jẹ mẹ̀kúnnù tó of Yorùbá land, bàbá wa ìmọ́lẹ̀ Yorùbá àgbáyé, bàbá wa aláàánú gbogbo ọmọ Yorùbá, bàbá wa transformer gbogbo ọmọ Yorùbá, bàbá wa general commander gbogbo ìran Yorùbá, kò ṣe ilẹ̀ Yorùbá nìkan o, gbogbo ìran Yorùbá káàfàtà, bàbá wa Chief Dr. Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo tún fàsìkò yìí kí bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè. Mo fàsìkò yìí kíra mi náà, Masbi TV, aka Mass Bearer for all our leaders. Mo tún fàsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Masbi káàkiri àgbáláyé. Mo kí yín, mo kí yín. Ànírí nǹkan gbé sọnù bí kò ṣe bí ọmọ. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, ẹ máa bá mi bo kó máa lọ fà, ẹ máa bo kó máa lọ fà, ẹ máa share lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Èèyàn tó send, wọ́n send fídíò kan sí mi nísìnyí. Fídíò yẹn tó àwọn tí wọ́n send ẹ̀ sí mi fẹ́ tó 12. It shows how important I am and it shows how responsive I should be. Ó show pé mo gbọ́dọ̀ dáhùn. Ó dẹ̀ show pé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ tó fẹ́ jẹ́ kí n gbọ́. Kéèyàn 12 tó lè send kan síyàn láàrin bí i 10 to 15 minutes. Mo kí bàbá mi àáfàá Fọlọ́runṣọ́ Ìyàndá. Mo kí bàbá mi Michael Mopẹ́lọ́nà. Ọ̀rọ̀ tí mo mú wá láàárọ̀ èkó ń sọ̀rọ̀ ìjà. Gbogbo wa la rí fídíò tí mo ṣe tí mo fi sọ̀rọ̀ nípa bàbá wa. Bàbá wa tí ni màá pè wọ́n, ẹnì kan ò lè tì wá lu Ìbà Gani Adams. Bàbá wa ní Ìbà Gani Adams, and bàbá wa Ìbà Gani Adams is a public figure. Mr. Yorùbá àbí kí lorúkọ channel tí wọ́n send sí mi ẹnu? Ẹ jẹ́ lọ fara balẹ̀ wò ó. Torí níbi tí àwàdé dé nísìnyí, kò ń ṣe gbogbo nǹkan tá a bá rí la máa follow. Ó ti tó bí abijọ́ 3 tí mo ti máa ń rí channel yẹn, Yorùbá, okay, Yorùbá Nation Great News. Very good. Ẹni tó jẹ́ ẹni tí ó dà pé àwọn gan tag mi. Kódà Mr White gan tag mi, very ọ́ tag ìkọ́nà àwọn old account tí mò ń lò tẹ́lẹ̀ tí mi tẹ̀tẹ̀ rí yẹn. Tó bá pè mí rí, màá ti wá bẹ̀ dàrẹ́. Mr White, ẹ̀ ń ṣe mistake o, honestly speaking. Ṣe rí i pé ẹ ni mo sì ń lò fún yín bí Ọlọ́run ti dá àwọn ọmọ aládé nì, because I watch your video and I see the way you address my video and the way you analyze it. You analyze that video like what I'm saying is not right. Ṣe rántí orúkọ page yín ṣá? Yorùbá Nation Great News. It shows that you are also concerned about Yorùbá land. Kò sẹ́ni tó ń bá Ìbà Gani Adams jà, bàbá wa ni wọ́n. Ṣé ká wá sọ pé nítorí ó jẹ́ bàbá wa, ká dá ká má lè bá wọn sòtò sọ̀rọ̀? Àbí kí ni ìtumọ̀ fídíò tẹ̀ ṣe nísìn? Bóyá ẹ̀ tiẹ̀ mọ̀, tẹ bá ti ń sọ pé àwọn kan Yorùbá Nation sọ mí di media. Tẹ bá ń dárúkọ mi sáàárín àwọn tí Yorùbá Nation sọ di media, á jẹ́ pé ẹ sí ní limelight. Honestly speaking, á jẹ́ pé ẹ wà expose, torí tẹ bá wà expose, ẹ mọ̀ pé èmi ti ń trend online kí Jonathan tó bọ́ sórí oyè, ká má sọ pé Buhari, ká má sọ pé Tinubu. Fídíò mi ti ń trend bọ̀ nísìnyìí is close to 14 years. Bóyá ẹ mọ̀, ẹ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ, ẹ ṣì wà ń bẹ̀ just because I come in peace. Ẹ bá mi tag gbogbo àwọn ọmọ ẹgbẹ́ OPC tẹ bá mọ̀ kọ́ wá listen sí nǹkan tí Mr White sọ. Mr White ní ọ̀rọ̀ ò dá lẹ́nu mi. Òótọ́ ni, òótọ́ ni pọ́rọ̀ ò dá lẹ́nu mi, òótọ́ ni pé mò ń ká lòlò. Bọ́lọ̀ ṣe dá mi nìyẹn. Bóyá ẹ̀ mọ̀, téèyàn bá ń ká lòlò, kò kí ń ṣe àrùn téèyàn máa ń kó. Bọ́lọ̀ ṣe dá mi nìyẹn. Bí mo dẹ̀ ṣe lè sọ ni mo ṣe ń sọ yìí. Ẹ̀yin náà, ẹ gbìyànjú kẹ́ sọ bí mo ṣe ń sọ yìí. Kí ló dé tí àwa ọmọ Yorùbá ta like ká máa bò nǹkan tí ò bá ṣe bò náà? Ẹ ní àwọn tí wọ́n rán èmi tálẹ̀ òpó lè ràn mí. Èmi tí mo ti ń pariwo fómìnira, tí mo ti ń pariwo pé yà ń jẹ àwọn èèyàn, tí mo ti ń pariwo pé this is not right, even kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀. Mo rí pọ̀dọ̀ Ìbà Gani Adams lẹ́wà tí ẹ fi ṣe fídíò tẹ ṣe, tẹ fi address ọ̀rọ̀ mi. Mr White, you are making a very big mistake. Ẹ̀yin fún ara yín, ẹ lọ wọ àwọn comment tó wà lórí fídíò tẹ ṣe yẹn, ẹ lọ wọ àwọn comment tó wà lórí ẹ̀, tẹ máa rí pé ó dàbí ìgbà tẹ bá bu petrol náà ni àrà yín fẹ́ máa ran bọ́ǹbù lọ́wọ́. Ẹni tó fún yín ní advice, tó bá jẹ́ bàbá wa Ibà Ààrẹ Gani Adams náà ni wọ́n ní kẹ́ dá mi lóhùn, wọn ò fún yín ní advice tó dáa, torí pé iṣẹ́ tí bàbá wa Chief Sunday Igboho ṣe kò sẹ́ ẹ kẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn bínú sí yín. Ẹ mọ̀ ọ, ẹ̀yin tẹ́ súnmọ́ ààrẹ ò ní sọ òótọ́ ọ̀rọ̀ fáàrẹ. Àwa táwa jí sí wọn la lè bá wọn sọ, torí pé ààrẹ ò mọ̀ pé inú àwọn ọmọ Yorùbá ò dùn sáwọn. A ní OPC nílùú, a tún wá ní Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n tún jíyàn gbé. Tó bá jẹ́ mi ní ààrẹ ni, ẹ máa dìdí ṣe open broadcast. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ jà o, mo fẹ́ fọlẹ̀ Yorùbá mọ́ o. Àwọn ọba báyìí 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 ni wọ́n jẹ́ kí fọlẹ̀ Yorùbá mọ́ o. Ó yá, kí ni ó yà Ààrẹ Ọ̀nà Kakanfò? Mr White, ẹ mọyè tó ń pè ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ni oyè tó jẹ́ pé tó bá wà, tí a bá ní Ààrẹ Ọ̀nà Kakanfò nílùú, gbogbo ìlú gbọ́dọ̀ sùn kó dijú kọ́kọ́ wọn balẹ̀. Kò ń ṣe pé ká ní Ààrẹ Ọ̀nà Kakanfò nílùú, kọ́kọ́ àwọn èèyàn dẹ̀ má tún balẹ̀. Ẹ́ kò kí ń ṣe pé kí Ààrẹ Ọ̀nà Kakanfò wà nílùú kó máa fojoojúmọ́ jíyàn gbé. Bóyá ẹ mọ̀, ìgbà tẹ́yìn fi ń ṣe fídíò yẹn lọ́wọ́, wọ́n kidnap lọ́wọ́ ń bàdàn láàárọ̀ aláàárọ̀ yìí léèní eléèní yìí. Ẹ wo date èní, today is 18, Tuesday, July 2, 2023. Ìgbà tẹ́yìn fi ń ṣe fídíò tẹ́yìn ṣe, tẹ́yìn fi ń criticize mi yẹn, wọ́n ń jíyàn gbé lọ́wọ́ ń bàdàn. Máa kan, ẹ lọ wo Koiki Media, mo máa play fídíò yẹn fún yín. Wọ́n jí máa yẹn gbé, wọ́n jí ìyàwó máa yẹn gbé. Máa yẹn wá pé Koiki, wọ́n dẹ̀ gbé máa yẹn láì máa yẹn níyàwó òun, mọ́tò kan gbé òun bọ̀, mọ́tò yẹn ti wá gbé òun kọjá bí tó ń gbé òun lọ. Ìyàwó máa yẹn sáré pé máa yẹn pé ẹ̀ ló wọ́n ti ń gbé òun lọ o.
Wọ́n ti jí òun gbé o. The next fún òun mà yẹn kú kàn get traces woman yẹn mọ́. Àwọn nǹkan tó jẹ́ kẹ́ mójútó nìyẹn, Mr. White. Kò ń ṣe pé ká máa defend ààrẹ. Àwa táwa ń sọ̀rọ̀ yìí, a ò defend Chief Sunday Igboho. Nǹkan tó dáa tí Chief Sunday Igboho ń ṣe làwa ń sọ síta fún gbogbo yín pé kẹ́ wo àwòkọ́ṣe. Lóòótọ́, ìgbà mi máa ń wà tí ọmọ Kẹ́hìndé máa ń gbẹ̀gbọ́n, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. It happens in politics, it happens in family, it happens in social groups, it even happens in peer groups. Kò síbi tí ò ti kí ń ṣẹlẹ̀, tó jẹ́ ẹni tó dé gbẹ̀yìn ló máa wá gbẹ̀gbọ́n, tàbí ẹni tó dé gbẹ̀yìn làwọn ayé máa wá gba tiẹ̀. Mr. White, èmi àti yóò kì í ṣọlọ́rọ̀ tẹ́bá rẹ máa kó màá tí yóò sọ̀rọ̀ rí lẹ́yìn pé bẹ́ẹ̀ ṣe program tí bá rí ìkọ̀tẹ̀ sọ́ńbẹ̀ tí mo kọ̀ pé wẹ́ wẹ́, mi ò rò pé mo tiẹ̀ wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yín. Ìgbà kan tẹ́ ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, à ń promote fídíò yín. Ìgbà tá a dẹ̀ ti rí pé ebi tá a tò sí kọ́lẹ̀ tò sí, we just have to leave all of you. Ìgbà kan náà lẹ jáde tẹ́lẹ̀ fún mi 24 hours kí nìkan kì nìkan gbà fún àwọn. Life is not like that, my brother. Ọmọ Yorùbá ní gbogbo wa pera wa. Ẹ ní tó bá ti fáwọn kan lówó kan, ẹ mọ ìgbà, ẹ mọ̀gbà tẹ́mi ti ń sọ̀rọ̀ sókè yìí. Ẹ lọ sí any search engine, kò bá jẹ́ YouTube, kò bá jẹ́ Facebook, ẹ tẹ "mass burial for all our leaders", wọ́n á gbé jáde fún mi. Nígbà tí mo wà fídíò tó gbé mi jáde láyé more than 14 years ago, 14 years ago tẹ́yìn sọ yìí, tẹ́mi sọ yìí, ẹ̀yin ò tí ì lálàpẹ́ máa join Facebook, ẹ̀yin tí ì lálàpẹ́ máa join social media. Ààrẹ bá Gani Adams go tí ìjà rẹ, wọn ò tí ìjà rẹ Ọ̀nà Kakanfò, àwọn gbò tí ìdí kan tí wọ́n dìlé ní tèmi ti ń sọ̀rọ̀ sókè. Eléyìí kì í ṣe pé bí wọ́n ń sọ̀rọ̀ sí àgbàlagbà, this is just the fact. Ṣé bó ṣe ń jíyàn gbé yẹn, Mr. White, ṣó tẹ̀yìn náà lọ́rùn? Ẹ wo má tí wọ́n jíyàwó ẹgbẹ́lẹ́ ní kẹwo bó ṣe ń ké, kó má dàbí àsọdùn. Ẹ jẹ́ ń play fídíò yẹn fún yín. Mo rí fídíò yẹn báyìí, àánú máa yẹn dẹ̀ ń ṣe mí. Ó níyàwó òun lọ sọ́jà, ó fẹ́ lọ ra ata. Ata níyàwó máa yẹn ń tà, ata, pepper seller. Ìyàwó máa yẹn lọ ra ata pé káwọn tajà, táwọn ọmọ bá dé kọ́ rí nǹkan jẹ, tó bá tún lọ sùkúl lọ́la kí wọ́n tún rí nǹkan jẹ lọ sí sùkúl. Mr. White, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè jáde kẹ́ sọ ipò Ààrẹ Ọ̀nà Kakanfò fún wa lẹ̀ Yorùbá? Gbogbo àwọn ààrẹ ò kì í ṣojú o. A dẹ̀ mọ̀ pé bàbá wa Ìbà Gani Adams náà ò ṣojú, ṣùgbọ́n àwa understand páwọn kan ló ká wọn lọ́wọ́ kò. He need to unplug himself from all of them. After all, ẹni tó fi wọ́n jẹ ààrẹ ti kú. Tábà sọ pé bí alábàá bẹ́ẹ̀ ṣe pé wọ́n máa pa àwọn ọba kọ̀ọ̀kan tí fáwọn láṣẹ. No, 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 no. Ààrẹ ò gbọ́dọ̀ wà nílùú wọ́n máa jíyàn gbé lọ́sùn, jíyàn gbé lọ́sùn. Ìyàtọ̀ wà nínú pé at least Chief Sunday Igboho náà kò ń ṣe pé wọ́n ti declare Yorùbá Nation, ṣùgbọ́n ìtí wọ́n ṣe là ń sọ yìí, ìtí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ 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 tá à ń rí òun là ń sọ yìí. Kò kí ń ṣe pé Chief Sunday Igboho fún ara wọn ti declare Yorùbá Nation. Ààrẹ Gani Adams, ẹ nídìí àti máa rán Mr. White sí mi, torí pé mo rí pé ọ̀dọ̀ yín ni wọ́n ti ṣe fídíò yẹn. Àga tààrẹ, ara àwọn àga tó wà ní ọ́fíìsì ààrẹ, ara ẹ̀ ni mo rí tí Mr. White fi jókòó yẹn. Ẹ nídìí àti rán Mr. White jáde tí Mr. White wá ń it is an insult for you to say ẹni tó rán ẹ, ta ló ààrẹ lè rán ẹ̀yin níṣẹ́. Chief Sunday Igboho rán ẹ̀yin sí anybody. Àbí ṣé kárẹ́ ni tó ń ṣe dáadáa ká panu mọ́ ni? Ojú ti lànà àwọn.
Come off it. Ojú ti là. Ẹ tẹ́bà tiẹ̀ mọ ipò ààrẹ, ẹ kẹ lọ sí Google, kẹ lọ wo meaning of Ààrẹ Ọ̀nà Kakanfò, kẹ dẹ̀ wo history àwọn ààrẹ àná. Ipò ààrẹ ò kí ń ṣe ipò tí, ipò ààrẹ kò ń ṣe ipò tí any common person kàn máa ń jẹ. Kò kí ń ṣe ipò tí any common person máa ń jẹ. Gbogbo wa la mọ̀ yẹn. Kó tó lè fìyàn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni ẹ máa tó gbagbá sùn lọ́yẹ́. Àdẹ sọ pé bàbá wa Ìbà Gani Adams tó gbagbá sùn lọ́yẹ́, torí àmọ́ báwọn náà ti gbìyànjú gbà kan, but nígbà táwọn ń gbìyànjú yẹn, kò ń ṣe ìgbà táwọn ọmọ Yorùbá dìde. Ìsìn láwọn ọmọ Yorùbá dìde. Ẹ jọ̀ọ́, Mr. White, I come in peace. Mo kàn wá fi lè clear ẹ̀kọ́ tó ń lọ ní circulation ni o. Mi ì tí sọ anything. Yes, this is just to clear the mess that is going on. Even as a matter of fact, tá a bá fẹ́ wò pẹ̀lú standard, kò jẹ́ kẹ́ sọ̀rọ̀ kí n dá yín lóhùn, but mo respect àwọn tó send it sí mi. Some people sent it to me. Ṣé bá máa ń wo kíní mi dáadáa, ẹ máa rí pé I don't reply people. Mo respect àwọn tí wọ́n send it sí mi. And again, ìgbà tí mo tún wá open ẹ̀, mo rí i pé inú ọ́fíìsì ààrẹ Gani Adams lẹ ti ṣe, ilé ọ̀dọ̀ wọn lẹ ti ṣe program yẹn, which I don't have problem with. Mi ní problem pẹ̀lú ẹ̀. Ilẹ̀ Yorùbá mo wà o, mo Abẹ́òkúta mo wà. Mr. White, ẹ lè ní kó wá gbé mi lé. You can only kill the messenger, you cannot kill the spirit. Ẹ wo fídíò tí mo ṣe 5 years back ni, mo ní if they should kill me, thousands of people like me will stand. Now it's not thousand, it's million. Thousand ní nígbà tí mo sọ. I remain mass burial for the bad leader, mass gloria for the good leader, aka Alógúnmàṣíkà. Lára mass gloria ní ìtẹ́rí tí mò ń fojoojúmọ́ yin bàbá wa ṣe Sunday Igboho. Wọ́n ṣe pé mo gbowó lọ́wọ́ sí Sunday Igboho, mi ì lè gbowó lọ́wọ́ anybody. Tẹ́ bá dẹ̀ lọ wo program tí mo ṣe yẹn, mo ní kí ààrẹ kọ́ wá wò kọ́ ṣe Sunday Igboho. Ṣé màá ní mi sọ bẹ́ẹ̀ ni? Mi lè sọ pé mi sọ bẹ́ẹ̀ náà. Oyè ààrẹ jẹ́ oyè tó jẹ́ wípé, oyè ààrẹ jẹ́ oyè tó jẹ́ pé ẹni tó bá jẹ ààrẹ, ah, Ààrẹ Látòósà, ìbà rẹ o. Ààrẹ Látòósà, ìbà rẹ o. Ààrẹ Látòósà, ìbà rẹ o. Ó máa wù mí kí bàbá wa Ìbà Gani Adams, tọ́ba tiẹ̀ lè wo àwòkọ́ṣe ṣe Sunday Igboho, kọ́ wo títí Látòósà. Ìtàn Látòósà, ìgbà tí Látòósà máa lọ jẹ gàbá sọ́dọ̀ àwọn tí láàárín àwọn ọmọ Yorùbá, ìlú tí ààrẹ Látòósà lọ, wọ́n lọ bá àwọn kan níbẹ̀ ni tí wọ́n ń tẹmu fáwọn jagunjagun. Èèyàn kan ló sọ ààrẹ Látòósà yìí pé, àà bàbá, ṣèbí ọmọ kìíní kan ní ìfẹ́ gòdì nínú ààrẹ Látòósà. Ẹni tó wá ń tẹmu fún àwọn jagunjagun tí ò tẹ̀ kí ṣe jagunjagun, òun ló wá padà jẹ́ olórí gbogbo jagunjagun ní ààrẹ Látòósà. Bàbá wa Ìbà Gani Adams, it's never too late, honestly.
Àwa mọ̀ pé agbára wà lọ́wọ́ yín. Ẹ má ṣì mí gbọ́, ẹ̀yin tí ẹ̀ ń fò káàkiri, tí ẹ̀ ń sáré káàkiri one place to another, ẹ má ṣì mí gbọ́ o. Mi ì sọ pọ́ọ̀lẹ́ ní Ìbà Gani Adams, wọn kì í ṣe ọ̀lẹ o. Ọmọ ọkọ tó tó sùn ní gbangba ni wọ́n. Nǹkan tá à ń sọ ni wípé gbogbo nǹkan tó ń hold wọn down, he have to unplug himself from all of it. Ìyà ń jẹ àwọn èèyàn. Mr White, kẹrí bẹ ṣe ń dán ni, ẹ̀rí ṣé àtẹ̀bí jókòó ni kéyìn Mẹ́kà ló wà lẹ́nu yìnyẹn, àbí ó dà pé ẹkùn yín Mẹ́kà. Ẹ jẹ́ n ti check ẹ̀ dáadáa, ẹ jẹ́ n check ẹ̀ kí n wo fídíò yín lọ sẹ́yìn yìí. Mo tún ti gbé kúrò ìgbà tí ìjẹ́ ìbílẹ̀ ní chelsea. Ẹ rí bẹ́ ṣe ń dán ni, kàmáì tí wàá sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ wo bí Ìbà Gani Adams ṣe ń dán, kẹ wo bẹ́ẹ̀ yìí náà ṣe ń dán, àwọn tó wà nílùú òdàn bẹ́ẹ̀. Mr White, káwọn tí wọ́n ń jí gbé yìí, inú wọn ò dùn. Èèyàn kan la tún sọ fún yín pé wọ́n tún jí gbé láàárọ̀ yìí. Kò ń ṣe ilẹ̀ Ìgbò ni wọ́n ti jí gbé, kò dẹ̀ ń ṣe ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá wa yìí. Ó tún wá jẹ́ Ọ̀yọ́ State, ibi tí wọ́n ti fi wọ́n jẹ ààrẹ. Ṣe mọ̀ pé Aláàfin ló fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Aláàfin kẹ̀dẹ̀ rí, Ọ̀yọ́ State ní Aláàfin ti wá. Tàwọn lára àwọn ọmọ Aláàfin ni wọ́n ń jí gbé yìí. Ẹni yìí, Ìbàdàn ló wà. Kó má dà bí ìpẹ́jọ́ mi ti pọ̀ jù, ẹ jẹ́ pé evidence fún yín. Kó má dà bíi pé àǹfà sọdùn ló ń sọ. Kódà tó pònú mi bá máa sọ̀rọ̀, a ní ẹbí ẹ̀ ń wá recognition ni kélé tí kúrò náà rọ recognition.
Yeah, bring the world closer to Oyo State. Ìlú Ìbàdàn ni a wà ní agbègbè Ìwó Road.
Tẹ́bà tẹ̀lé, tẹ́bà lè rí fídíò,
Àjọ broadcast yìí máa fẹ́ kí
tẹ́bà rí fídíò kí ẹ máa wò.
Ẹ bá wa share, share, share tó kan ìjọba Ọ̀yọ́ State lọ́wọ́. Tó kan gómìnà wa, Ẹnjìnà Ṣèyí Mákindé. Ẹ jẹ́ kó bá wa share kó kan àwọn broadcaster tó wà nílẹ̀ Yorùbá ní most especially Ìbàdàn tí a wà yìí. Alhaji Oríyọmí Hamzat àti gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo ẹ bá share kó kan Olúbàdàn, gbogbo àwọn lọ́balọ́ba, baálẹ̀ baálẹ̀, mọ́gàjì, gbogbo agboolé. Ẹ bá wa share kó kàn wọ́n lára. Ẹnìkan náà ló sáré wá bá wa jànàjànà ní Ìwó Road.
Ṣé ń gbọ́?
Ó ní ìyàwó òun lọ ra ata ní ẹrù mu. Ìyàwó òun lọ ra ata ní ẹrù mu.
Bàbá mi Ṣàmùsídín Ọládipúpọ̀, mo kí yín.
Fagun ló yẹ kí wọ́n ti já. Bọ̀ bóyá gbà tí mọ́tò yẹn ò dúró Fagun. Mọ́tò yẹn sá lọ, kò dúró ní Fagun.
Mr. Ṣàmùsídín,
Mọ́tò yẹn kọjá Fagun tí ò já tí ó yẹ kó dúró sí.
Ṣé ẹ rí?
Ẹnìyẹn láti mú kàn jáde, ó pe ọkọ rẹ̀.
Ẹ máa gbọ́, mo fẹ́ mú un.
Wọ́n máa ti gbé òun kọjá kí ní pé kí wọ́n ti ń gbé òun lọ, wọ́n ti ń gbé òun lọ, wọ́n á pàdé oníwòrò, wọ́n ti ń gbé òun lọ, wọ́n ti ń gbé òun lọ. Fagun sí Ìwó Road ó jìnnà. Ẹ̀ ó náà ti ń gbé òun lọ, ọkọ̀ náà sáré gbé márúwá yàyàyàyà. Ọkọ̀ náà ti wà ń Ìwó Road yìí. Fagun sì ní ìlú ẹ ló ti sọ̀kalẹ̀ kí ló ń bá lọ́nà Ìwó Road. Àti bíi 1 hour ago, wọn àti ìyàwó wọn. Information sì dé bá wa láti gbogbo agbègbè Fagun, Ẹ̀rùnmú tó wá látọ̀nà Òwò. Ojú ọ̀nà yẹn ti wà dé ń jọ gbogbo ojoojúmọ́ ni wọ́n jí èèyàn gbé lọ.
Ṣé ń gbọ́?
Afẹ́ ní bóyá kí ẹ gbọ́rọ̀ lẹ́nu ọkọ ẹni tá à ń sọ yìí, táwọn náà á ṣàlàyé bó ṣe jẹ́ tán ẹrù fi bá wọn. Ẹ sọ̀rọ̀ náà wọ̀nyí. Kí ni ló ṣẹlẹ̀ tẹ́ wá bá wa?
Ìyàwó mi, òun ló dá nígbà tó wẹ̀rẹ́, wọ́n lọ sójú ọ̀nà Fagun, ó sì lọ rajà ní ẹrù mu. Ó lọ ra ata ní ẹrù mu. Kò yẹ kó dé Ìwó Road, yóò fi padà sílé. Ìgbà tó wá dé Ìwó Road ní ìsìn tó máa wá dé ìjà tó ń pè tó méjì ìjà méjì àti wá dé ìpè. Ó wá pè mí wípé kí kàdáhùn
Ẹni tó sọ.
Ṣé mi ni mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ ń retí pé ká má pè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ta la wá fẹ́ pè? Ta la fẹ́ pè, Mr White? Ẹjọ́ tó ẹ má, Mr White, kẹ ẹ má tọ́ ọgbọ́n mi lẹ́nu, mo fọ́ náà bẹ̀. Ẹjọ́ tó yọ lọ. Ṣé ń gbọ́?
Nọ́mbà wọn ní nọ́mbà wọn ti wá kú sí. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí. Ó sáré wá bá àwọn ọ̀tún ní Ìwó Road, èmi ti gbọ́ ní tó ń ṣẹlẹ̀. Èmi náà ni wá ní à káyọ̀dé bá wọn gbé sáfẹ́fẹ́ gbogbo àwọn olófin amòfin tó bá wà ní gbogbo agbègbè ojú ọ̀nà yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wà vigilant. Ó lè jẹ́ bí àwọn aláàbẹ̀ ṣe gbọ́ pé wọ́n ṣe gbọ́ pé ó ní kó máa bọ̀ ń wòrò, ní kó máa bọ̀ ń wòrò. Bóyá wọ́n ti dàgbà tójú ọ̀nà, wọ́n ti kúrò wọn wá sọ́nà wòrò mọ́ bí wọ́n ti wá tó lè kan lọ. Ẹ jọ̀ọ́, ìyẹn alárẹ́ tó ààbò, ẹ jọ̀ọ́, bá wa ṣiṣẹ́ láàrin yìí. Ẹ bá wa ṣiṣẹ́ láàrin yìí. Ẹni ká mọ́ pariwo Yorùbá Nation mọ́ pé wọ́n Nàìjíríà. Wọ́n Nàìjíríà tí wọ́n sì ń pariwo ìyà ń jẹ wọ́n. Kí ló dé tẹ̀ wá ṣe nǹkan tẹ̀ lè ṣe nǹkan tí wọ́n fẹ́ fún wọn? Tó tẹ̀ gbogbo wọn Nàìjíríà, wọ́n Nàìjíríà. Ìjẹta níjẹta yìí wọ́n sì ti odidi èrò tó wà ní
Ṣé ẹ̀ ń gbọ́?
Èèyàn márùn-ún wà ní káà lódìdí lódìdí ni wọ́n gbé wọn lọ.
Complete. Wọ́n palẹ̀ mọ́ wọn lọ.
Orí ẹnìkan la padà bá lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n ti gé orí ẹ̀. Part of the body. Lójú ọ̀nà Ìwò ṣe ẹrù wọn ní Olúwo, Olúwo, Olúwo.
Ṣé ń gbọ́?
Ẹ má jẹ́ sọ̀rọ̀ mọ́ mọ́ọ̀tì láàrin yẹn. Ẹ jọ̀ọ́, bá wa ṣẹ́ láàrin yẹn. Èní ẹjẹ́ wa já wo date o. Today is July 18, July 18, 2023. Àti bí ọwọ́ aago bí aago 8 ni wọ́n náà ti pe àwọn. Wọ́n nísìnyí ààrẹ anybody o, àrùn ara o, ààrí ẹni tó ní ká wá pàdé àwọn olùdó. Fóònù ẹ̀ ti kú o, wọ́n ti pa fóònù ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pariwo, ẹ bá wa ṣẹ́ ètò yìí kó kan gbogbo wọn lára. Once again, Koiki Media, we going to work with that your doorstep. Ẹ ṣé.
Mr White, òun náà lẹ́yìn náà fetí yín gbọ́ yìí. Tàárọ̀ ìtúlẹ̀ eléyìí o. Eléyìí ò kì í ṣe à ó mà ṣe o. Mr White, ẹ mọ̀ pé a tiẹ̀ ń dárúkọ Ìbà Gani Adams, àpọ́nlé ni. Pé a tiẹ̀ ń dárúkọ, èèyàn mélòó gan ló rántí wọn mọ́? Èèyàn mélòó ló ń dárúkọ wọn mọ́? Pé mi tiẹ̀ tún dárúkọ wọn, mo pọ́n wọn lé ni. Wàláì, because people are not happy with him, with the way things is going. Wọ́n ní tí Musa ò bá lọ bá kìnnìkan, kìnnìkan lọ bá Musa. Tí bàbá ò bá lè wà bá àwa, àwa bá bàbá ló yẹ káwa máa sọ̀rọ̀. À ń jẹ́ kí bàbá, àwa encourage bàbá ni. Ẹ̀yin tẹ̀lẹ̀ súnmọ́ bàbá, ẹ̀ lè bá wọn sọ orúkọ táwa ń bá wọn sọ yìí. Ọ̀rọ̀ tó dùn, tó dùn, tó dùn lè máa bá wọn sọ. Ó ṣeé ṣe gan kẹ́ má jẹ́ kí wọ́n rí fídíò yìí, because you will not want him to hear the truth. Àbí ṣé mo yọ àdá sí bàbá wa Ìbà Gani Adams ni? Àbí mo yọ̀bọ́n sí wọn ni? Lóòótọ́ lẹ sọ pé ọ̀rọ̀ ò dá lẹ́nu mi, ọ̀rọ̀ ò dá lẹ́nu mi, ọ̀rọ̀ ò dá lẹ́nu mi, ọ̀rọ̀ rọ́ rí rí rá rọ́ rọ́. Mò ń sọ, àwọn èèyàn ń gbọ́, mò ń ká lòlò, ọ̀rọ̀ ò dá lẹ́nu mi, tipátipá ni mo fi ń sọ̀rọ̀. Pẹ̀lú condition mi, mo tún sì ń sọ nǹkan. Ṣèbí ó jẹ́ kí máa sọ pé àpò kò kúkú kàn mí nípa òkú dá lẹ́nu mi. Ẹ̀yin tọ́rọ̀ dá lẹ́nu yín, ẹ mà dákẹ́, ẹ fọwọ́ lẹ́rọ́ mà ní. Mr White, ẹ̀yin tọ́rọ̀ dá lẹ́nu yín, ẹ dẹ̀ bá wọn sọ̀rọ̀. Ṣé ká máa bo ìdọ̀tí ni? Àwa mọ̀ pé Ìbà Gani Adams can do it. He have the resources. Kọ́ ló nà kò ṣáà ń ṣe ba ló fẹ́ gbébọn àbí tó fẹ́ gbé àdá tó máa bọ́ síwájú. Àṣẹ lásán ni bá fẹ́ pa. Èmi ò rò pé ọba kan máa ń dúró de ọba kan kó tó gbàṣẹ.
Òun náà lẹ́yìn náà sọ yìí. Ẹni ayé ti kí bá sọ ń gbà kan, wọ́n ní ayé ti di ayé civilization, ìjọba kìnnìkan kìnnìkan. Dájúdájú gan típò bóyá kan tẹ́ ń try láti sọ ní pé ipò ààrẹ ò relevant pẹ̀lú fídíò tẹ́ ṣe yìí, because típò ààrẹ bá relevant on his own, ààrẹ lè dìde bí àwa ti Sunday Igboho ṣe dìde. Táàrẹ ò bá tẹ̀ ẹ́ pé àwọn fẹ́ ṣe bọ́ iṣẹ́ yẹn, ààrẹ lè kó àwọn security jọ, ó yá, ẹ̀kan Tinubu, èèyàn mélòó ní ìjọba fẹ́ kú? Ṣèbí torí pé kò sí support gbogbo ọmọ Yorùbá nìkan tó ṣẹlẹ̀ sí Sunday Igboho ti ṣẹlẹ̀ ló ṣe ṣẹlẹ̀ sí wọn, torí pé ewu yìí náà ẹ má jẹ́ sọ̀rọ̀. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leader, aka Mass Gloria for the Good Leader, aka Alógúnmáṣíkà. Kí o tó di pé a lọ, ẹ jẹ́ ká dé, ẹ ká dé òkè ọ̀hún náà kí a tó bẹ̀rẹ̀ second.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel, and thank you so much for watching our video.
Because
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Ṣé lóòótọ́? Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah! Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Àwọn fojú di òòṣà fojú di ikú, obìnrin fojú di àràdé wọ́n lé ìgboro. Òòṣà tí ló péjọ. Àkọ́dá èèyàn táyé ń péjọ. Àwùyé olórin ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Àtẹ̀lé tó ti dé ìdíye, ebi bọ́lá là ń ṣe lọ́wọ́ kìíní tí kò múra. Òde òní, wọ́n máa tún yàtọ̀, kí ló dé? Mo wá fèsì, àwùyé mo wá fèsì.